Auzubillahi minash shaitani rajim. Bismillahi rahman rahim. Kí n tó sọ̀rọ̀, ẹ kọ́kọ́ wo fídíò yìí, ẹ kọ́kọ́ wo fídíò yìí ná. Bismillah.
Walilahi alhamd. Ìgbà tá a wá débẹ̀ yẹn, ibi mò ń lọ nìyẹn. Appreciation ni mò ń ṣe, mo fi mọ̀ mọ́ appreciate, but àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ lóòótọ́, embarrassment tí mi ìrírú ẹ̀ rí mo kàn ní kóòtù. Ẹni tó jẹ́ adájọ́ nínú kóòtù yẹn, ntọ́ ọkọ sọ ni pé, "I don't know you and I don't want to know you. I don't know you from Adams. I don't know you. I don't know your name. I don't know anything about you." Mo wá ń wò báyìí, mo ní, "It's not strange. Kò lè dùn mí pé o mọ̀ mí, torí pé o lè jọmọ àwọn ẹni eré, kó o jọmọ ìpìlẹ̀, kó o ní bíbí, kó o lóò mọ̀ mí." Ńgbà Ọlọ́run wà kẹ́mi pátápátá, Sheikh Labib Lágbàjì wá dé. Ìgbà Sheikh Labib ọkọ̀ọ̀kọ̀ fún mi ní recommendation láyé, n tó sọ ni pé, ha, ẹni tẹ́ ẹ mú, tẹ́ ẹni tó dúró yìí, tẹ́ ẹni ọkà, tẹ́ ẹni ọ̀gbọ́dọ̀ jókòó yìí tó dúró yìí, ẹ mọ̀ ni ọmọ ìpìlẹ̀ ló dúró yìí, ọmọ àwọn ẹni ire ló dúró yìí, ọmọ àwọn tó nítumọ̀ nínú ayé ló dúró yìí. Òun fúnra ara rẹ̀, ẹni Ọlọ́run wá kà sí láyé ni, ẹni Ọlọ́run kà yẹ láyé ni. Alájà Kaola náà lẹni ó dúró báyìí.
Naam, ẹ̀yin tí ẹ sọ pé case Sheikh Muhammadu Taofik Akeugba Gold òun ni ọ̀rọ̀ tó wà lẹ́yìn, kì í ṣòun o. In tó bí remand òun lẹ gbọ́ yẹn. In tó bí remand òun lẹ gbọ́ yẹn, torí wípé ìwọ tó kọ́ sí under Alif Dawa ló jẹ́ ń jáde o. Ṣó ti yé nísìn? Wọ́n náà ro gbọ́ nǹkan tí o gbọ́ nínú fídíò yìí. Tó bá jẹ́ ọmọ adájọ́ yẹn, ó gbaṣẹ́, bàbá ẹ̀ gbaṣẹ́ ìjọba, èèyàn tó dá tó gbé wá síwájú ẹ̀ gẹ́gẹ́ bí oníṣẹ́ ìjọba, ó wá ń sọ fún bàbá tó bí ẹ wípé kì í ṣe ọmọ àwọn, máa gbọ́ o, generations àwọn, kì í ṣe pé tó o bá jẹ́ ọmọ ẹni re, that's number one, tó o ní bíbí ìyá àti bàbá adájọ́, ọmọ ìpìlẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, origin. Torí òun kọ́ síbẹ̀ yìí pé èsì tí mo fi sí under comment Madrasatu Wahabiya tí mi ò mọ̀ from nowhere, òun sọ wípé èmi àti Madrasatu Wahabiya, we are fools. Kò kàn mí, kò dẹ̀ dùn mí, but mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó mọ ìtumọ̀ ẹni. Nigerian government, wọn mọ ohun tí wọ́n ń ṣe to have put somebody who, subhanallah, in tó ń túmọ̀ sí tó ń sọ nìyẹn wípé wọn mọ ohun tí wọ́n ń ṣe láti pé kí wọ́n fi ẹni tí ò ní integrity sí ipò adájọ́. Àwa tá a gbà wọ́n náà gẹ́gẹ́ bí adájọ́ yẹn náà, àwa náà mọ tá à ń ṣe lẹ́ ń sọ yẹn. Ṣó ti yé nísìn? Now, wọ́n náà ò gbọ́ nǹkan tá Ànábì Muhammad sọ ni, sallallahu alayhi wa sallam. Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ahọ́n. Ó ní gbogbo ẹnikẹ́ni, man kana yu'minu billahi wal yawmil akhir, ẹnikẹ́ni tó bá ní ìgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run àti ọjọ́ kẹyìn, falyaqulu khayra, máa sọ nǹkan tó bá da, walau kana, bínú ò bá ṣe máa bí ẹ tó. Ẹ̀kọ́ yẹn dà. So ìwọ nísìn o wá rí kinní yẹn torí comment tí mo comment, ó wá ń bú mi. Ó mọ̀ pé mo ò ṣépè fún ẹ, mi ò dẹ̀ bú ẹ, but lórí tí wọ́n gbọ́ yìí tó bí comment yẹn, jáde kó ṣe fídíò. Tó bá jẹ́ ipò o lè gba irú ẹ̀ fún bàbá títí ẹ̀, tó bá lè gba irú ẹ̀ fún bàbá títí ẹ̀. Now, kí ló kan Sheikh Muhammadu Taofik Akeugba Gold nínú ọ̀rọ̀ yẹn? Kò sí. So free him. Eléyìí tó wà nílẹ̀, mi ò ní kò sí nǹkan míì láàrin àwọn méjèèjì o, but eléyìí tó wà nílẹ̀ yẹn o, free Sheikh Muhammadu Taofik Akeugba Gold.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.